Ẹ̀wẹ̀, lágbo àmúlùdùn, gbajúgbajà òǹkọrin ẹ̀mí ni Tìmí Divine náà ni ó ti pe àpèjọ orin àṣálẹ́ oníyìn eléyìí tó pè ní Divine Praise, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí tí wọ́n jókòó sí, tí wọ́n fi kalẹ̀ sí, tí wọ́n sì kọ orin yìí sí Ọlọ́run nínú ìjọ Government eléyìí tí ó ń bẹ ní ìlú Ondo. Olùjábọ̀ ìròyìn wa Rachel Roberts wà níkàlẹ̀ láti jábọ̀ ìròyìn ọ̀hún.
Méje jẹ́ àmì àṣepé, àmì pípé, èyí ni a sì rí ìfarahàn rẹ̀ ní àṣálẹ́ ìyìn tí a pe àkóríi rẹ̀ ní Divine Praise 7.0, ẹ̀keje irúu rẹ̀, tí a ṣe ní ọjọ́ 7 oṣù kìíní ọdún 2021, èyí tí arákùnrin Tìmí Divine pe àwọn ọ̀dọ́ àti àgbà wípé kí wọ́n wá fi ọkàn ìmoore wọn hàn sí Olódùmarè tí ó mú wọn wà láàyè, tí ó mú wọn wà láyé. Àṣálẹ́ ìyìn yìí tí àkọlée rẹ̀ jẹ́ Perfection, èyí tí ó túmọ̀ sí àṣepé, tí a sì ṣe ní ilé ìjọsìn Gospel Faith Mission International ní ìgboro ìlú Oǹdó ní àná òde òní bẹ̀rẹ̀ pẹ̀lú orin ọpẹ́. Arákùnrin Tìmí Divine sì tún fi orin dá àwọn ènìyàn nínú dùn fún ìgbà díẹ̀ tí ó sì mú kí àwọn ènìyàn fi ẹsẹ̀ ra ijó.
Kò sí lọ́wọ́ àjẹ́. Everybody say. Gbogbo agbára. Gbogbo agbára. Gbogbo agbára. Kò sí lọ́wọ́ rẹ̀ lọ́wọ́. Jésù ká jà jà jà. Kò sí lọ́wọ́.
Àwọn olórin ẹ̀mí lóríṣiríṣi pàápàá wà ní ibi àṣálẹ́ ìyìn náà tí wọ́n sì mú kí àwọn ènìyàn fi tayọ̀tayọ̀ jó kí wọ́n sì tún kọrin.
Channels of my spirit. Yes, sir. I am with the Father. No boundaries, no limits. Let it fall unto thee. Mo mọ ibi tí mo ti bẹ̀rẹ̀, mo mọ ibi tí mo dé, mo mọ ibi tí mo ti bẹ̀rẹ̀, mo mọ ibi tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́.
Díẹ̀ nínú àwọn tí ó wá sí ibi ètò náà fi ayọ̀ wọn hàn nípa bí ètò náà ṣe lọ gan-an.
Ah, inú mi dùn gan ni gidi o, torí Bíbélì ló sọ wípé nígbà tí mo gbọ́ pé kí a lọ sílé Olúwa, ṣe ni inú mi dùn, tara mi yá gágá. And with what we are doing here, inú mi dùn gan ni gidi torí Ọlọ́run là ń yìn.
It's a powerful program. It's a program to start with nínú ọdún tuntun. Ó jẹ́ program tó máa energize ẹ láti jẹ́ kí àṣírí ká mọ àwọn àǹfààní tó wà nínú ìyìn. Ó dẹ̀ máa ó jẹ́ avenue fún wa láti máa yin Ọlọ́run fún ìmúrasílẹ̀ ìtẹ̀síwájú ọdún yẹn.
Àwọn tí ó wà níbẹ̀ náà fún gbogbo ènìyàn ní ọ̀rọ̀ ìyànjú lóríṣiríṣi.
Àmọ̀ràn mi fún àwọn ènìyàn ni wípé kò sí bógun yẹn ṣe le tó, kó má ṣe kọ ìyìn sílẹ̀. Kò sí ohun tí ènìyàn bá ń dojúkọ láyé, kó mú ìyìn lọ́kùnkúndùn, torí ìyìn ṣílẹ̀kùn sí oríṣi gbogbo ọ̀nà. Kò sí condition tó bá wà, tó bá ti yin Ọlọ́run, Ọlọ́run máa jẹ́ ó jẹ́ rọrùn sí wa. So nínú ohun gbogbo tá a bá ṣe láyé, ẹ jẹ́ ká mú ìyìn ní ọ̀kúnkúndùn.
Ẹni tí ó bá ti ń mí, tó ní ẹ̀mí Kristi nínú, kó máa yin Olúwa, torí pé nǹkan ẹyọ kan tó béèrè lọ́wọ́ wa kò ju ìyìn lọ. Òkú nìkan ni ò lè yin Olúwa. Bó wà láyé, òun wò mí, ó wà láàyè, àǹfààní ńlá ló jẹ́ fún ẹ. Ní ohun gbogbo tó bá ń là kọjá, máa yin Olúwa.
Arákùnrin Tìmí Divine náà fi àǹfààní yìí gba àwọn akẹgbẹ́ rẹ̀ tí ó fẹ́ ṣe irú nǹkan báyìí ní àmọ̀ràn.
Tí Ọlọ́run bá fi rán ọ ní tòótọ́, ó máa la ọ̀nà tó fi máa fi ṣe é ṣe. Ṣùgbọ́n tí ò bá ì tí ì rán ọ, ó dára kó o jòkó. Ìwọ má worry, jòkó. Tó bá pè ẹ́, ìgbà tó fi jòkó yẹn, ó lè ṣègbà tí a fi ń fi okun kún okun rẹ, ìgbà tí a fi ń mú ọ la àwọn ìlàkọjá kankan kọjá. Tó o bá tọ́ láti jáde, Olúwa yóò kọ sí ọ. Tó bá dẹ̀ ti kọ sí ọ, gbé ìgbésẹ̀ ní kọ́kọ́.
Àwọn ènìyàn fi ayọ̀ àti ìdùnnú hàn pẹ̀lú ọkàn ìmoore.
Rachel Roberts ló ń jábọ̀ ìròyìn náà fún Kaftan TV Yorùbá.